Ẹyọ ọmọ wóbè wóbè, ẹyọ ọmọ wóbè wóbè, mo gbọ́ information mation nínú rédíò díò nínú tẹ́lì. Wọ́n ní ẹ̀ ń fa, ẹ̀ ń fa, ta ló ń fa bọ́bọ́, ta ló ń fa bọ́bọ́, ta ló ń fa bọ́bọ́. Ó bọ̀bọ̀, wèrè ló bá dé. To get this money today, ball every night and day. Ó bọ̀bọ̀, wèrè ló bá dé. Ìṣirò dọ́lì èmi ò lè nà gẹ̀rẹ̀ mọ́ láyé. Ó yá ṣakiti bọ̀bọ̀, ó fẹ́ ra Bentley bọ̀bọ̀, ó fẹ́ ra Ferrari bọ̀bọ̀, fly you to Paris bọ̀bọ̀. Ó yá ṣakiti bọ̀bọ̀, ó fẹ́ ra Bentley bọ̀bọ̀, ó fẹ́ ra Ferrari bọ̀bọ̀, fly you to Paris bọ̀bọ̀. Kò ní dá fún àwọn scrap yìí o. Wọ́n lówó yahoo ló ẹ̀pù mi o. Kí ni mo yá lọ́wọ́ yín gan kí lẹ́bùn mi o? Ọ̀gá níyà múdà ọ̀gá dé filẹ̀ fún mi o. Ẹ filẹ̀ fún mi o. I do my thing my way. Go ask your sister. Eh. Na me dey give am eh. Kò rí di mítà eh. Ọ̀gbẹ́ni liver mi. She feeling the nigga eh. Ó yá inú nà mi. I want to feel like eh. Ó bọ̀bọ̀, wèrè ló bá dé. To get this money today, ball every night and day. Ó bọ̀bọ̀, wèrè ló bá dé.
Kó pààyàn wá ní sùúrù ní ọ̀nà òwúrọ̀ ni ó dà mí lẹ́nu. Ah, ìjàmbá.
Lákúnlẹ̀jà! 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 Yé mi sílẹ̀! Lákúnlẹ̀!
Ah, lágbára o, ṣé bí o ṣe kú náà ni? Ee, àṣàrà yìí kò parí. Màá rọra ẹ Lákúnlé ti yọ just like that.
Memories we share together, moments no one else can know. I will keep them close to me, never let them go. Once you filled my hands with roses, then you gave your heart to me. When a kiss had followed this,
Ikú nìkan ló lè ya èmi àti.
No, baby, má sọ̀rọ̀ ikú.
Love was meant to be. Time goes by and the snow is drifting slowly in the sky. Cold, cold night, as you lie beside me, I can hear you
Alfa báwo ni bàbá náà ẹ ó miss wọn lánàá yẹn. Gbogbo yín la ṣe ń bẹ̀ lánàá. Tí ẹ ló dé, kí ló dé tó wà?
Ọmọ àná yẹn ó dùn èmi gan, but ibi tí mo wà, ah, mo ò lè kó ń bẹ̀. Mo try láti wá, but kò lè kó ń bẹ̀ rárá.
Miss bàjẹ́ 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 bàjẹ́. Gbogbo ayé la ṣe ń bẹ̀ yẹn lánàá wà láìtàláì.
Ẹ kò sí wèrè, àti sì wà rẹpẹtẹ. General Pass.
Ẹ̀jẹ̀ gbọ̀ngàn mọ́.
Àwọn Ọlọ́run tóbi lọ́ba. Wo àwọn guys bọ́ yẹn ń lọ yìí. Pẹ̀lú bọ́ eré yẹn, wọ́n ní ọgbọ́n lórí bí. Wọ́n ní ọgbọ́n lórí bí. Ha!
Ọlọ́run tóbi.
O ò parọ́. Tọ́lọ́run ṣe máa ń ṣe ọ̀rọ̀ ẹ̀ kò yẹ dà. Sórí tíyàn bá fẹ́ wájà sínú pipe, kó fọwọ́ kan àbúrò ẹ̀.
Ah, irọ́, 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 má sọ yẹn rárá. Bí kò lọ tọ́ wèrè nìyẹn.
Exactly.
Ah, ìwọ ò ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn, ìwọ fi ewé sẹ́nu kó lọ rí jẹ òdì gbé rí nìyẹn.
Kò fẹ́ àbúrò ẹ̀ ṣe rárá rárá.
Ṣùgbọ́n notwithstanding, Ọlọ́run tóbi lọ́ba. Ọlọ́run tóbi.
Every night in my dreams, I see you, I feel you. That is how I know you go on. Far across the distance and spaces between us, you have come to show you go on. Near, far, wherever you are, I believe that the heart does go on. Once
Sorry, sister. Excuse me. Sorry, it seems I've seen you somewhere. Ojú you look familiar.
Mi ò mọ̀ yín.
Ẹ má lọ. Ojú mi ò kí ń tàn mí jẹ, mo ti rí ojú yìí rí níbì kan. Anyway, my name is Dr. Gboyega.
Ayọ̀ọ́lá.
Yes. Nice meeting you. I hope to see you some other time.
Lifetime and never let go till we're gone. Love was when I loved you one true time. I hold you.
No, no. Okay.
Ó ti kù mí.
Ẹ ṣé o.
Èṣù wa máa fàjẹ́ yẹn, ó ti kó wa máa rí.
Báwo ni, báwo ni? Okay, it's okay, it's all right, it's all right. It's all right.
Oh my God.
Olúwa mi o.
Kí ni, kí ni?
Ẹ arákùnrin àbárábìnrin ṣe ó ń béèrè Ayọ̀lá lẹ́nu gate.
Arábìnrin àbárakùnrin? Sọkùnrin ni àbóbìnrin?
Ní tí yóò jẹ́ kí n lè wà discrimination ni pé ó wà dress code, ó tún wà flavour on faces.
Wo kó kátikàti ẹ jáde, kó ní kó wọlé jèrè. The dress àti ní kó wọlé.
Olúwa mi, ṣe ti mọ́ ni.
Oyo.
Ẹ ìgbà tí ó dárúkọ yín, èmi dẹ̀ ni mo wà guiding of your life and your department and your access of this place.
Lọ́pọ̀ wa ní kó wọlé. Access security ẹ̀ ó dàbí ó yabọ̀.
Gbogbo ra kú bọ́lẹ̀ tí tọ́wọ́ yìí.
Mi ìrírú tẹ̀lé.
Kí ló jẹ́ bẹ́ẹ̀? Mi ti gbogbo nǹkan tó sọ yẹn fẹ́ da brain mi. Yeah. Hello.
Ẹ káàsán. Ẹ jọ̀ọ́, Ayọ̀lá ni mo béèrè.
Ayọ̀lá.
Bẹ́ẹ̀ ni sir.
Have your seat.
Okay, sir.
Ayọ̀lá. Ayọ̀.
Yes, Daddy.
You have a visitor.
Oh. Ah, doctor.
Ayọ̀lá.
Hello. Good afternoon.
How are you?
I'm fine, thank you. Mommy, Daddy, ẹ meet ọ̀rẹ́ mi, Dr. Boyega.
Hello, handsome.
Àwọn patient nǹkan lọ́n, ṣé wọ́n ń fi fine?
Àlàáfíà náà wà.
Ẹ jọ, ṣé private lẹ́yìn ẹ̀ ń bá ṣiṣẹ́ ní àbí government?
Oh, private ni, on my own, sir.
Oh.
Yes, sir.
Doctor. Yeah, later. Mommy, ẹ fẹ́ lọ rí wọn tà. Yeah, please come.
So quick.
No, kò tí ì lọ́wọ́ àtà.
Ọkọ eré orí igi.
Ẹ ṣe kú ọmọ ẹjú.
Ṣé má ṣe yẹ púpọ̀? Ìgbà tí mo lọ lé náà, mo dọ́gbọ́n, mo ti máa ń dọ́gbọ́n, mo disguise, mo disguise.
Ẹbí tọ́ ni. Ẹ̀rí yẹn ò dé gbígbà ẹ máa kọ́ bàbá rẹ̀ rí.
Mummy, oh God, mo pity girl yìí.
Ìgbà tó náà ní boyfriend. Kò ṣe rí. That reminds me. Ayọ̀lá, mo ti gbàgbé, má jẹ́ kí wọ́n gbàgbé nǹkan. Program tó fẹ́ wò ó jẹ́ kó ká kárọ́ náà. Bọ̀bọ̀ tó wá ẹ wá lẹ́ẹ̀kan yẹn, báwo ló ṣe jẹ́ sí?
Ọ̀rẹ́ mi ni, it's just a friend.
It's just a friend.
Yes, mommy. Though, ó ń kọ ẹnu ìfẹ́ sí mi, but mi ò fẹ́ gbà fún un. Ẹ wo, mi ò tẹ́ fẹ́ nǹkan bí relationship for now.
Kí ló dé? He's cute now.
Yeah, but mommy, Túnjí kú, Ọlákúnlé náà tún kú. Tí bá gbà fún òun nísìn, bí ẹni pé kà ní mí náà.
Bó báwo ni wọ́n mọ ìṣe máa ń ro gbogbo nǹkan tiẹ̀ náà? Nítorí pé àwọn èèyàn méjì kan, ìwọ wà ní go on pẹ̀lú life ẹ̀. Ah ah, o ò lè sọ pé torí nǹkan ṣẹlẹ̀ sáwọn kan, life títí ẹ̀ ò ní move on. Ah no, o ò ní sọ bẹ́ẹ̀ náà.
Ẹ wò mummy, ọ̀rọ̀ mi gan sí ó dàbí pé kò ṣojú lásán mọ́. Because tí bá gbà fún pé mo fẹ́ máa fẹ́, tá bá ń fẹ́ra, tí nǹkan bá ṣẹlẹ̀ sí, ayé á pè mí lájẹ́ o. Wọ́n á sọ pé mi ni mò ń pa àwọn guys yẹn jẹ o. Ẹ̀rù dẹ̀ ń bà mí.
O tún sọ lẹ́ẹ̀ tún bà mí lẹ́rù díẹ̀. Ọmọ àwọn kò ṣe sí. Ọmọ àwọn kò ṣe sí ọkọ mi.
Báwo ni? Wà okay, báwo ni ṣe?
Fine. Jọ̀wọ́ mi check file man tó wà ní block 2 yẹn.
Ṣé tó wà lókè yẹn?
File 602. Okay, 602. Ìtàgé ibùgbé.
Good afternoon.
Afternoon, madam.
Please, I want to see Dr. Gboyega.
Ẹ jọ̀ọ́ máa, kí lorúkọ yín?
Ayọ̀ọ́lá. Okay, thank you.
You're beautiful.
Oh, thank you.
Yes, come in. Ah, báwo ni?
Fine. Mrs. Ayọ̀lá kan béèrè yín ta.
Miss Ayọ̀lá, jẹ́ kán wọlé, jẹ́ kán wọlé. Ayọ̀lá.
Thank you so much.
Oh, you can come in.
Good afternoon, doctor.
Miss Ayọ̀lá.
Ẹ rọra.
Ẹ jókòó.
Ẹ kújọ́ mẹ́ta.
Ṣé kan pẹ̀lú ẹ jókòó.
Báwo ni ṣe?
Ẹ̀yin gan ló yẹ kó máa pè ní Akínmọ̀rin. In fact, mo ṣẹ̀ṣẹ̀ ní kí n park kí n lọ fún lunch ní ṣé ẹ mind láti join mi?
At all.
You look beautiful today.
Thank you so much. Okay.
All right. Ayọ̀ọ́lá, bí ìrìn àjò ìfẹ́ ìgbésí ayé tèmi ṣe rí nìyẹn. Now, tell me about yours.
Ìfẹ́, ìrìn àjò ìgbésí ayé.
Olólùfẹ́, angel of my life, for the love I have is so real. How can I be your Mr. Right? Baby, what I feel is so strong. Ìfẹ́, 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 you are the apple.
My eyes. Ìfẹ́, ìfẹ́, ìfẹ́. Oh no, I'm gonna love you till I die. Olólùfẹ́ mi, jọ̀wọ́. I'm thinking about that day. It will be just you and I. Will you be my wifey?
I will be your wifey.
Angel of my life. Will you be my wifey?
Ìwọ ni mo fẹ́, oh, lover of my life, oh, nobody compares to you. Now you be my life, oh, I go be your wife, oh, baby, I go die for you. Now you be my joy and my happiness, baby, it is you, not nobody else. Oh, more can be.
Ìfẹ́, ìfẹ́, ìfẹ́. You are the apple of my eyes. Ìfẹ́, ìfẹ́, ìfẹ́. Oh no, I'm gonna love you till I die. Olólùfẹ́ mi, jọ̀wọ́. I'm thinking about that day. It will be just you and I. Will you be my wifey?
I go be your wifey.
So, baby, Abuja trip yẹn.
Yeah. You know I'm going to miss you.
Ah, hey. Ó yẹ kí wọ́n mọ̀ wípé trip Abuja yẹn very important. Yeah, nítorí báwo la ṣe máa dá Glamview sílẹ̀ s'Ékòó tá à ní ní channel Abuja, tá à ní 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 Port Harcourt?
No.
Ṣé bí gbogbo àwọn tá à ń supply fún náà, a fẹ́ supply Africa ni. So we have to be everywhere: Abuja, Port Harcourt, Owerri.
But ṣó ní pẹ́ ṣá?
I understand. Ṣorí tí n bá lo ọjọ́ kan, tí n bá travel, ó máa ń dàbí ọdún kan ni. Yeah, because ó ní tó yẹ máa ń ṣe mí, I don't feel good when I'm not with you.
Oh, tó mọ̀ pé bí kan tiẹ̀ ti ń pa mí, kí lè pa wọ́n?
Èmi ń pa àwọn tó ṣe wáyé.
Ń pa mí nà.
Nígbà tí wà pẹ̀lú ebi òkè pa mí o. Ó má dàbí mo ti yó. Yeah.
Serious.
Okay, fine. Ebi ń pa mí. Má jẹun.
Okay, bí a kì í wọlé kí n lọ get nǹkan tí a máa jẹ.
Ìwọ. So, èmi á wá wo ìyàwó ti tèmi tó ṣe ró dẹ̀dẹ̀, tó kan dúdú, tó fine báyìí. Màá wá fi ẹ́ lẹ̀ kó máa lọ sí kitchen pẹ̀lú tó ṣe dress yìí, kó wá máa disturb ara ẹ ní kitchen.
Lọ tiẹ̀ dúró.
I won't allow that. Èmi gangan ni màá wọ kitchen yẹn, máa lọ dáná fún ẹ.
Ìwọ wo? Ṣé wàá bóyá sóúnjẹ ni?
Ẹ́ẹ̀. Sórí tí n bá ti dáná oúnjẹ yẹn tán,
Okay.
kò sọ fún mi bó ṣe rí. I'll be back.
Now you be my lover. In came your one in a million.
Wá mú ẹ̀ lọ fi omi kò fi já oúnjẹ.
Shout out to my baby honey. Now you be my girl, yo. Tèmi, you're one in a billion. A lè má lówó lọ́wọ́ o, ṣùgbọ́n a ní àlàáfíà. A lè má nílé lórí o, ayé wa dùn bí oyin. A lè má lówó lọ́wọ́ o, ṣùgbọ́n a ní fọkànbalẹ̀ o. A lè má nílé lórí o, òrèǹté no dey complain o. Ẹ bá mi kí òrèǹté o. Òrèǹté o. Shout out to my òrèǹté o. Òrèǹté o. Ẹ bá mi kí òrèǹté o. Òrèǹté o. Shout out to my òrèǹté o. Òrèǹté o. Ẹ bá mi kí òrèǹté. Ìyàwó mi lòrèǹté. Dorobucci dey toast you, you tell am say you no do, say you no go leave me. Ọmọge tó lóyà, baby mi tó ṣọ́ọ̀jù, say you no go leave me. A lè má lówó lọ́wọ́ o, ṣùgbọ́n a ní àlàáfíà. A lè má nílé lórí o, ayé wa dùn bí oyin. A lè má lówó lọ́wọ́ o, ṣùgbọ́n a ní fọkànbalẹ̀ o. A lè má nílé lórí o, òrèǹté no dey complain o. Ẹ bá mi kí òrèǹté o. Òrèǹté o. Shout out to my òrèǹté o.
Bá mi kí òrèǹté o, òrèǹté o. Ṣálátúmbà òrèǹté o, òrèǹté o. Ẹ bá mi kí òrèǹté. Ìyàwó mi lòrèǹté. Òrèǹté o. Eh, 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 eh. Òrèǹté o. Ó yá dá. Òrèǹté o. O, o, òrèǹté. Òrèǹté o. Ẹ bá mi kí. Ẹ bá mi kí. Ìyàwó mi lòrèǹté. Adéọlá lòrèǹté. Bọ́lá Títò lòrèǹté o.
I know the post, eh. My baby give me biscuit, I want sugar. The things you do me, bọ́jọ́ bá rọ̀ kò ṣe wí. Bọ́rùn bá rọ̀, bọ́rùn bá rọ̀ kò ṣe sọ. Mélòó mélòó, mélòó mélòó la fẹ́ wí? Mélòó mélòó, mélòó mélòó la fẹ́ sọ? Àní mélòó mélòó, mélòó mélòó la fẹ́ wí? Mélòó mélòó, mélòó mélòó la fẹ́ sọ? Èyí fún jọ̀wọ́, èyí mẹ́nugún, àpọ́nbẹ́pọ̀ rẹ̀ mi àkànkẹ́ igi lẹ́yìn ọgbà mi. Nígbà kò sówó, nígbà kò sọ́lá, nígbà kò sọ̀rọ̀ táyé rò mí pin, you stood by me. I know I made some mistakes, but I don't dey regret. Now I no go forget to cherish wetin I get. The very first day we met, I told you how I felt. I lie, I dey melt. My baby, you're the best. I know the dengue, dengue. I know the post, eh. My baby give me biscuit, I want sugar. The things you do me, bójò bá rọ̀ kò ṣe wí. Bórùn bá rọ̀, bórùn bá rọ̀ kò ṣe sọ. Mélòó mélòó, mélòó mélòó la fẹ́ wí? Mélòó mélòó.
I love you, baby.
Bí ayé bá ń jí ayé, tó jẹ́ pé tí ilẹ̀ bá ti mọ́ báyìí, tá à ń rí ìmọ́lẹ̀, tílẹ̀ ń ṣú, tá à ń rí òkùnkùn. I will always love you for the rest of my life. Yes. Torí wàá bí ọkùnrin fún mi.
Àmín.
Wàá bí obìnrin fún mi.
Àmín.
Wàá bí ìbejì fún mi.
Oh, àmín, because mo like àwọn ìbejì.
Ikú nìkan ló lè ya èmi àti ẹ.
No, baby, má sọ̀rọ̀ ikú. Sórí kò síkú lójú èmi àti ẹ. Sórí a máa dàgbà, a máa dògbó, a máa fi ewu pa orí, a máa fi èrìgì jobi. Sórí èmi àti ẹ, a máa bí ọkùnrin àbíró, obìnrin àbíyè. Sórí a máa dàgbà débi wípé a máa máa tẹ̀pá rìn bẹ́ẹ̀ mi àti a máa mú walking stick, a máa máa rìn báyìí. Wo, má sọ̀rọ̀ ikú, a lè kú, a lè tẹ̀lé kú ni, a máa lọ 150 ká tó kúrò láyé.
No, I'm telling you. You see, the last time tí mo travel lọ sí Dubai, o ní láti rí tí PJ tó ṣe tẹ́ mi. Yeah, because tó bá wọ Dubai lẹ́ni, tó bá tí mọ àwọn tó ń jẹ́ PJ, ò tí mọ̀ yàn. Ah, ó tún wá láwọn tó ń pè ní Pétérù. Ah, oh my God. Anywhere tó bá fẹ́ gbé ní Dubai, kò sí problem. Tó bá ní visa, kò sí problem. Anything you need, just look for Pétérù. We used to call him Mr. Pétérù. Mr. Pétérù. Olúwa ṣe visa ìjọba lọ Dubai. Yeah.
Lákúnlé.
Oh. One minute, baby.
Lákúnlé! Who is this thing?
Orí nǹkan tó tó báyìí lẹ̀, wọ́n pè ní tíì. Orí ọmọ tó tó báyìí lẹ̀, ó pè ní tíì. Stop it!
Lákúnlé.
Tó bá díẹ̀ láti fọwọ́ kàn, tó bá díẹ̀ láti fọwọ́ kàn, ilẹ̀ á ga jù ẹ lọ.
Lákúnlé.
Ẹni tó ń wò yìí, girlfriend mi ni.
Your girlfriend? Èmi máa ní.
Baby, one minute.
Ṣé mo ṣe léyà yìí?
Will you marry me?
Olakunle, what's going on?
Will you marry me?
Who is she?
Will you marry me?
Yes, yes. Yes, oh my God. Is this for real? But, Olakunle, The lady.
Yeah? Okay.
Congratulations, sir. Thank you. What's going on? Ẹ bá mi sọ̀rọ̀ náà.
With our wedding plan.
Oh, I'm so sorry. Thank you so much. Thank you. Darling, I love you.
You know I love you too.
I love you.
Baby, I dare not marry another woman. I love you from now and for the rest of our life, I will always love you.
Baby, I will always love you too. Thank you.
Oh, so sorry about that. Wo Ayọ̀lá, kíní kan tí mi mọ̀ ni wípé bá a ti wáyé páàrí láàrí, òye kan ò lè yẹ kádàrá. Sórí ti Ọlákúnlé yẹn, bóun ṣe yan tiẹ̀, bó ṣe kọ tiẹ̀ ló ṣe rí yẹn. Life goes on. As time goes on, you forget about it and you consider me. Because kò jẹ́ ń gbádùn òun lobìnrin máa ń gbà fún. That I believe.
Gbóyèga, sórí ikú Ọlákúnlé, ah, ó so affect me gan. Ah, ikú ẹ̀ ó weigh me down. But life goes on. Sí nǹkan tí èèyàn máa ṣe. Tó wá rí ti relationship láàrin èmi àti ẹ̀, má bínú, kò lè bọ́ sí. Má mẹ́nu lọ síbẹ̀ jọ̀ọ́ nítorí Ọlọ́run jọ̀ọ́.
Ṣebí yẹn ò lè affect friendship wọn?
Àná.
As time goes on, time will heal the wound. I'm a winner. Winners don't quit. I won't give up. Ibo wa ń lọ láti bí bàbá yẹn sí?
Lọ sílé ni.
Help me! Come on! Come on!
Ọlọ́run má jẹ́. Ọmọ mi. Ah, yeah. Ọlọ́run, ìwọ Ọlọ́run ṣàánú mi o. Ṣàánú mi lórí ọ̀rọ̀ ọmọ yìí o. Ah.
Pásítọ̀, nǹkan tí mo rí yìí bà mí lọ́kàn jẹ́ gidi gan. Òun ló jẹ́ kí n ránṣẹ́ pè yín. Mo dẹ̀ dúpẹ́ pé mo pè yín, ẹ jẹ́ mi. Ojú ò ní tì yín. Ọlọ́run á túbọ̀ máa sọ agbára yín dọ̀tun.
Ẹ ìyá wa, ẹ má bànújẹ́ nítorí kò sí bẹ̀rù fọmọ Ọlọ́run. Nǹkan tí mi kàn máa rọ̀ yín fún ni pé ẹ kún fún àdúrà dáadáa. Kì í wá ṣẹ̀yin nìkan lè máa dádúrà yìí gbà o. Àwa kan máa bá yín gbàdúrà yìí. Kódà tí n bá ti padà sí ṣọ́ọ̀ṣì báyìí, màá sọ fáwọn ìgbìmọ̀ pé a ní láti fàdúrà jagun fún yín kí a gbààwẹ̀ ọlọ́jọ́ 3. Torí ohun tó dáa, ó ń fẹ́ àdúrà. Eléyìí tó tún kù díẹ̀ káàtó náà, àdúrà náà la máa gbà. Ẹ̀yin, ẹ máa gbàdúrà. Mo gbà pé dúdùn lọ́sàn máa sọ.
Àmín, àmín. Ojú ò ní tì yín. Ẹ ṣé gan ni, kú àdúró tì yín. Ẹ ṣé.
Àwa ò ní pẹ́ máa.
Ẹ ṣé kí n wá nǹkan kan fún yín.
Ẹ má worry náà.
Mọ mẹ̀mẹ̀ kí ló dé? Ìfẹ́ yàgbẹ́, ó yẹ ìdúró ní yàgbẹ́ ká tó kúrò ní. Kó sì yọjọ̀ kó lọ sí ẹ̀yìn bẹ̀yẹn. Kò dáwọ́ o, kò sí táì. Ìlú ṣe yàgbẹ́. Ó ti tó òde yàgbẹ́ bẹ̀yẹn. Ìwú ni jẹ́ wèrè. Kí ni? Yé ṣé ekúkú sí ẹkùn ni? Òbí gbẹ ẹsẹ̀ ẹrù àti bí òbú ẹyin. Ó ga o. Láti jẹ́. Mo dáhùn wo mò ń lọ sí other side kó dáhùn má forúkọ mi síbi.
Tẹ́mi ò ti pa. Mọ́mí o. Tẹ́mi ò pààyàn. Tẹ́mi ò ti pa.
Kò tí kù, kò tí kù.
Bá mi gbé, bá mi gbé. Mọ́mí.
Sílẹ̀kùn, sílẹ̀kùn, sílẹ̀kùn yẹn náà. Sí.
Ṣé result scan àti x-ray tí mo ní kẹ́ yà, ṣé ó ti ready?
Ah, mi ò rò bó ti ready o, but ẹ jẹ́ kí n lọ check ẹ.
Ẹ speed up náà, ẹ ṣá mọ̀ pé emergency lélẹ̀. Ẹ speed up. Result yẹn la máa fi mọ medication tá a máa fún. Kíá kíá kíá. Ṣé ti gbọ́?
Doctor, ẹ jọ̀ọ́, kí ni ìtumọ̀ pipe pipe tẹ́nìkan ń pariwo látara tó ti gbé wọn dé báyìí?
Kò yé mi náà o, bó ṣe ń pè nìyẹn. Bóyá result shock tó ṣẹlẹ̀ sí láti ara accident yẹn ni. Tá a bá bẹ̀rẹ̀ medication sí i, a mọ ìdí àti túmọ̀ tó fi ń pè pipe tó ń pè yẹn. Ẹ tètè lọ wá result yẹn jáde kíákíá ká lè bẹ̀rẹ̀ medication.
Bye. Bye. Bye.
Pipe, pipe.
Bye. Bye.
Uncle yẹn kọ́, báwo lára wọn?
Oh, it's getting better. Wọ́n ti responsive treatment. Ẹ má worry, ṣe gbọ́, ẹ fọkàn balẹ̀.
Ẹ má bínú. It's ready, jẹ́ ká lọ.
Ẹ mo tiẹ̀ tún wá rò kan pé Ayọ̀lá tá a rán lọ pé kó lọ ọmọ tó wà lọ hospital yẹn, bóyá kárùsẹ̀ dúró dédé ká máa kọ́ mi ibi tó lọ ni.
Mọ́mí, daddy, ẹ kúlé.
Ó ń sọ máa jẹ náà ni.
Ẹ kúlé sà. Báwo ni? Fine. Ẹ wọ́n ti gbọ́dọ̀ lọ. Ara ẹ̀ ti ń balẹ̀.
Ṣé wọn tún ní ká mú owó kankan wá?
Àwọn tó gbé ìgà ló wà.
Ọ̀dọ̀ ẹ̀ ló wà.
Òun ló ń take care.
Olúwa máa ṣe.
But ó kàn ń pariwo pipe, pipe, pipe ni.
Ṣé ẹbí ẹ̀ kọ̀ọ̀kan yọjú rárá ni?
Àríyàn kankan o.
Ẹ ṣe fi ọ̀rọ̀ ẹbí ẹ̀ lé, àní kó ti kọ́kọ́ gbádùn. Kó má dàbẹ̀ ẹni pé wọ́n ní bàbá kan ló fi mọ́tò ọmọ mọ́tò kan lọ pẹ́ nìkan lára ẹ̀ bá dá ẹlẹ́bí ò mẹ̀bí ẹ̀.
Ilé ìṣẹ́ lẹ́jẹ̀ kan balẹ̀.
À ń jáde.
Bó lẹ lọ?
A kàn fẹ́ rí.
Oúnjẹ wà ní.
Kó lọ jẹun.
Yeah, ẹ má pẹ́. Mo lọ́mọdé yìí wà báyìí.
Kí ló dé tó tún ṣe bó ṣẹ̀ṣẹ̀ kẹ́rù sínú ẹ̀ tó ń sìn ni?
Bẹ́ẹ̀ni, mọ́tò tẹ́ ń wò yìí, ó ti kọjá bẹ́ẹ̀ ṣe ro, ó ti wà faster. Tí n bá tì àárín ìṣẹ́jú kan, ó ti wà lọ́kà.
Ó ga o. Mo mọ̀ pé ọmọ yóò jọ ọ̀ṣọ́jọ́ ọ̀ṣọ́ lọ. Ṣáà ṣe kí a kò gbẹ́rù sínú mọ́tò.
Ẹ rọra o.
Rọra rọra jọ, torí Ọlọ́run, má fọ gbogbo àwọn nǹkan tó wà ń bẹ̀ yẹn. Ṣé gbogbo ẹrù tí mo ní kó kó ló kó ṣá?
Bẹ́ẹ̀ni mà.
Àwọn oúnjẹ tí mo dì sílẹ̀, ó kó wọn?
Ah, ṣe everything food gbogbo ẹ ti wà inside motor and backyard on boot.
Torí mi ò lè lọ sí Amẹ́ríkà kí n má jẹ African food o.
Bẹ́ẹ̀ni.
Kò possible. Sweetheart.
Yes, mommy.
Mo ti ń lọ. Bá mi tọ́jú ọkọ mi o. Ah, ìwọ nìkan láṣojú mi nínú ilé yìí báyìí. Torí wà àti daddy ẹ̀ nìkan lè wà nílé báyìí. So ìwọ nìkan ló lè fi mí lọ́kàn balẹ̀ lé lórí. And you know I don't joke with my husband. Mi ò fi Báyọ̀ ṣeré rárá. But mo tiẹ̀ jẹ́rìí ẹ̀ mọ̀ kó máa tọ́jú ọkọ mi fún mi.
Ọkọ yín. Daddy mi kọ́ ni wọ́n ni.
Ẹ̀hẹ̀, ṣé o mọ̀ pé ìwọ nìkan ló wà níbi tó máa bá mi tọ́jú ẹ̀?
Màá tọ́jú.
Ìwọ nìkan ló lè fi mí lọ́kàn balẹ̀ lé lórí.
Okay, mommy. I love you too, mommy. Máa miss yín gan.
Bá ti débẹ̀ Sweetheart, bá ti débẹ̀ bá pa pè é. All right, darling.
Safe trip, mommy.
Ó ṣe. Ó yá, ìwọ ló máa gbé mi lọ.
Mo mọ̀, mo fẹ́ kẹ́ ẹ wà faithful tán.
Mo ti ṣe tọ́jú ká lọ sí ìlànà. I'll call you, my love.
Yes, darling. Yes, mommy. Ẹ má sáré jù o, ẹ má sáré jù o.
Ayọ̀lá, báyìí sí a ti parí treatment báyìí, so a máa discharge ẹ lénìí.
Thank God.
But ìwọ ni màá bẹ̀ máa rọ̀. Kó make sure pé ó ń lo àwọn oògùn tí wọ́n bá kó fún tó bá dé counter nísàlẹ̀.
Definitely, màmí sọ pé ó ń lo àwọn oògùn ẹ̀ dédé.
Because from the result nǹkan tí a check lára ẹ̀, kò ní any fracture, kò ní any dislocation, just a little bruise by the side. So analgesic àti àwọn diclofenac tá a bá kó fún. A use pain yẹn with time. Ṣé ti gbọ́? Ẹ má bother láti settle any bill. Mo ti sanwó ẹ̀.
Ó ṣe gan.
You're welcome, bye. Very funny guy. Tí mo bá lọ máa miss ẹ.
Mo ti lọ lẹ́jọ́.
Bye. Bọ̀ wá máa yọjú sí mi wá bá mi ṣeré o.
Èyí oṣooṣù fẹ́túfẹ́tú.
Ẹ pipe. Ẹ gbọ́ pipe, kí ló dé? Ó jẹun ni.
Bí mo ṣe rí nìyẹn láti jẹta, wọn ò jẹun, wọn kàn kárí bọnú ni, wọn kàn pé pipe, pipe, pipe. Mi ò dẹ̀ mẹ́ni tó ń jẹ́ pipe. Ah, gbogbo nǹkan mo ti fi pet wọn, wọn ò jẹ́.
Ẹ ń gbọ́ pipe. Ẹ ò lè try kò jẹun, ṣó ti gbọ́?
Àní mo tún ní kí n feed wọn bá ṣe náà tú sí mi lójú. Kàn pariwo pipe ni.
Ìgbàlá búrò mi ní jẹun máa kú.
Ah, ẹ wo, ẹ má jọ kú síbi o, mi lè dá wọn gbé rárá rárá, ẹ wọn gbọ́dọ̀ kú síbi rárá. Ẹ wò apá stainless, mi lè gbé wọn.
Má dá lóhùn jàre.
Ọ̀dẹ̀.
Ọ̀dẹ̀ ní lóòótọ́.
Èmi kẹlẹ̀bẹ̀.
Try kò jẹun. Tó bá ti jẹun, màá wá àbúrò ẹ̀ fún ẹ. Ṣùgbọ́n tó bá ti jẹun, mi níbẹ̀ lọ wá àbúrò ẹ̀ o. Tó ṣé wàá jẹun àbó ní jẹun?
Máa jẹun.
Wàá jẹun. Ẹ Ṣákì, Ṣákì, bá ń gbóúnjẹ pipe wá, ó lóun fẹ́ jẹun sìn.
Tó bá bí mi máa gbá lójú o.
Ọ̀ kò lè bú ẹ, kò lè bú ẹ, ti gbọ́. Agbóúnjẹ wá ń sìn. Ẹ ṣé òwò kàtú lè ní kí ló dé?
Ń kẹ́rù bàbá pupa yẹn. Ọ̀dẹ̀ ló mọ Ṣákì yẹn. Ó ṣe rí pẹ̀lú bí àpẹtúwọ́. Ẹ̀wọ̀n. Ojú màmá màmá dún.
Ah, Daddy, ẹ ti ready ni?
Ah, tí mi bá ti ready nǹkan, Ayọ̀lá, all the time tí bá ti bá yín bì, cartoon lẹ máa ń wò ní gbogbo ìgbà. Kí ló dé?
Ṣé ẹ lè túnlẹ̀ sí Orísun kẹ́ máa wo Yorùbá tiwantiwa ni? Wọ́n máa ń sọ Yorùbá lásà every Saturday, ẹ̀ kí n wò. Ṣé gbalẹ̀ fẹ́ gbédè? Ṣé because ṣé I love you, I do this nǹkan lẹ fẹ́ máa sọ ni?
Daddy, kò kí ń ṣe mi, pipe ni. Ó like láti máa wo cartoon.
Ok, mo mọ̀ nǹkan tí màá ṣe fún remote yẹn dà.
Daddy.
Ẹ fún mi ní.
Daddy, ẹ má yọ kúrò.
Peace now.
Tẹ́ bá pàǹsó lè máa sunkún.
But Pipe, you are not a kid now.
Ẹ má pa ìjọ.
Ah.
Yes, sir.
Yes.
Mo ti lọ wo kíní toilet yẹn. But mo ṣe rí kíní toilet yẹn sí, ó dà pé kíní pipe yẹn ó ti gùn jù o. Èmi ò dẹ̀ fẹ́ kó jẹ́ pé ẹ máa náà gbogbo àbẹ́ yẹn sórí kíní yẹn. Ní tí mi bá ní ká ṣe ni pé irú pipe yẹn bó ṣe gùn yẹn sìn, ẹ máa kẹ́ ká gé bí ọrùn ẹ̀.
Ní sùúrù, ìwọ kọ́ ló ń sọ, kò lè gé ọrùn ẹ.
Báyìí, kò lè gé ọrùn ẹ. Kò sẹ́ni tó lè pa ẹ́ tó lè gé ẹ lọ́rùn. Èmi ni bàbá ẹ̀. Iná àṣùwọ̀n tí mo dẹ̀ ń live ò lè kú. Sórí bọ̀bọ̀ tó ń wò yìí, plumber ni. Òun ló máa ń bá check gbogbo omi tó bá ń jò àbí nǹkan kan nílé. But nígbà tí mo pè é, mo ní kí ni closet tó wà ní toilet mi ó ń jò, kó lọ wò. Ó wá find out pé pipe tara lẹ̀ already ó gùn, so we need to cut díẹ̀ nínú ẹ̀ ká lè wọnú kan. Ìyẹn plastic pipe ní, not So kò sẹ́ni tó lè pẹ́ kó Please, for God's sake, Mr.
Títí ẹ kọ́. Wọn ò lè gé ẹ lọ́rùn.
Plumber, hello, hello. Tó bá ní àdàpè míì tó lè lò fún pipe, ọmọ mi ló ń jẹ́ pipe. Tó bá ládàpè míì tó lè lò fún pipe, máa sọ fún mi, má jẹ́ kó wà mẹ́gbàá tó bá sọ̀rọ̀, ò lè gé lọ́rùn náà. Sọ lórí òkú fẹ́ gé lọ́rùn.
Mo sọ fún fẹ́ gé lọ́rùn.
It's okay, it's okay. Ó mọ nǹkan tó máa ṣẹlẹ̀ ni pé má worry. Ṣé, ah, sorry, ẹ̀ jẹ́. Ó mọ nǹkan tó ṣẹlẹ̀. Màá rí ẹ, màá mọ̀ bá ti máa ṣe. A máa ṣe, a máa ṣe. Sorry, bye. Sorry. Màdà jẹ́ kí n tètè máa lọ.
Okay, sir. Ẹ má pẹ́.
Ẹ tètè jẹun.
Okay, sir. Bye. Pipe. Pipe.
Ìgbà tó sọ pé máa dọ́rùn. Mo dé ní mọ́wìlì létí.
Ògo lè gé ẹ lọ́rùn. Yeah. Bye. Yeah, bye. Pamọ́ fóònù. Pamọ́ fóònù jọ. Pamọ́ fóònù mi.
Dúró kí iye fótó jọ.
Bá mi mú fóònù mi. A ní bá mi mú fóònù mi.
Fún ẹjọ́, àìkò dúró kí snap ẹ. Ó yá, dúró kí báyìí.
Okay, mo ti gbọ́.
Ìyá. Ẹ ti dà bẹ́ẹ̀ yẹn. Baby, baby, kẹ̀kẹ́.
Bá mi mú fóònù mi.
Mo pé.
Bá mú fóònù mi. Bá mi mú fóònù mi. Bá mi mú fóònù mi náà.
Lọ́jọ́ ó yá, dúró síbi bí. Dúró síbi bí jàre, dúró.
Ẹ náà gbára dúró, ẹ jẹ́ kó wà snappy.
Snapchat ni wàá rí. Bá mi mú fóònù mi sẹ́.
Ẹ̀jẹ̀ yín mi, ó ti dúró.
Ah.
Àbá, ṣé kámẹ́rà yẹn wà clear?
Kẹ̀kẹ́ mo ti yá.
Bá mi mú fóònù. Yé, yé, yé.
Pẹ̀lẹ́, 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 kí ló ṣe?
Ẹsẹ̀ mi, ẹsẹ̀ mi.
Pẹ̀lẹ́, pẹ̀lẹ́.
Kí ló ṣe?
Ìgbà mi gbé ìwé yẹn.
Ẹ ṣé kí n gbé tán?
Yé!
Gbé ìpè ya wèrè ká.
Ẹsẹ̀ mi.
Ṣé kí n gbé Ṣé kí n, ok, kí n gbé wọn tán?
Gbọ́mọ gbọ́mọ jàre. Pẹ̀lẹ́, pẹ̀lẹ́. Máa gbé lọ́nu ilé.
Lórí bẹ́ẹ̀dì àbí?
Máa gbé ẹ báyìí.
Ẹsẹ̀ mi o. Yé.
Ibẹ̀ yìí ti lọ dáadáa ẹni.
Báwo lẹ ṣe ń fi òun sìn?
Ẹsẹ̀ yẹn ṣì ń dùn sórí ìwọ náà wò sórí kó ṣì wù.
Pẹ̀lẹ́. Mo ti rí with time mo máa heal, ṣó ti gbọ́? Mo ti fún ẹ ní injection, máa wà alright. Àmọ́ nǹkan kan tó jẹ́ ìyàlẹ́nu fún mi ní bọ̀bọ́ yìí. As in, ọ̀rẹ́ kan máa ń surprise mi, bọ̀bọ́ pipe yìí. Ah, láti àná tó ti débí báyìí kò jẹ́ kí ìràárín yẹn kò tiẹ̀ kú lẹ́gbẹ̀ẹ́ fún ìṣẹ́jú kan. Ah, very caring guy. Ọmọ nǹkan tó tún funny ni ìgbà tí mo tún wá check àwọn ward round lóru, mo tún rí ìwọ ti sùn lọ. Òun ò sùn, ṣe ló ń bẹ́ ẹ lẹ́fọn, ló ń bẹ́ ẹ léṣe, ṣe ló ṣáà monitor, ló ṣáà make sure pé ó wà comfortable. Wọ́n pẹ́, ah, this guy is so caring.
Ah, I be caring man now.
Very caring guy. Ah, orí ó tún bẹ massage.
Mo fẹ́ kó
Má tẹ̀jú ẹ, kò ní dùn, kò ní dùn.
Ètè dáadáa.
Pẹ̀lẹ́. Ah, jẹ́ kí n check round, máa tún padà yọjú sí ẹ.
Okay.
Bye bye. Bye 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 bye. Mo ń ṣiṣẹ́ lọ.
Ṣé dọ́kítà? Ee, pẹ̀lẹ́.
Okay, dear. Yeah. Mo fẹ́ relax díẹ̀.
Pé dáadáa wà bí? Jẹ́ kí kó dáadáa dáadáa.
Ṣé ti jẹun ṣá?
Mo jẹun táyé bá ti yá dáadáa ẹ̀lẹ́jẹ̀.
Yé yé, ẹ gbà mí o, ẹ gbà mí o, gbogbo aráalé, aráalé, ẹ gbà mí. Ẹ gbà mí o, ẹ wọ́n bá mi wo ẹ̀jẹ̀ ẹ̀jẹ̀ ló fi wọ́n tó ṣe.
Kí ló ṣe? Mọ́mí Fúnṣọ́.
Níbo ni màá wà?
Ooo, mọ́mí Fúnṣọ́ wọ́n ti já.
Yé yé, ẹ gbà mí.
Ẹ pẹ̀lẹ́. Kí ló jẹ́?
Mi ò mọ̀ o, mi ò mọ̀.
Kí ló jẹ́?
Kí ni màá ṣe?
Ibo ló wà lọ? Ẹ mọ ẹja lọ, ẹja lọ. Ẹ lè máa wá wo ìsìn náà dẹ mọ́mí Fúnṣọ́ jáde o.
Yé yé,
Ṣe bọ́ bá. Mọ́mí, ẹ máa ẹ wáyé o. Ṣe wáyé o, mọ́mí Fúnṣọ́ náà ṣe lọ sí.
ẹ gbà mí, kí ló dé? Kí ló dé o? Ẹ̀jẹ̀.
Ẹ pẹ̀lẹ́ mà, ṣẹ́gbọ́n mà, ẹ ṣàfọkànbalẹ̀, everything máa wà alright, Ọlọ́run máa fún lálàáfíà. Ṣé ní èmi gan ti pẹ́, ó yẹ kí n ti wà ń bì kan báyìí, but mi ò gbọ́dọ̀ rí kí nǹkan báyìí ṣẹlẹ̀ kí n má attend sí yín. Ẹ jẹ́ kí n try láti. Ẹ gbà, ẹ má wọlé, èmi á lo ATM, máa fi lè sọ̀tà. Alright, ẹ ṣé mà, alright.
Kódà ó ṣe, ẹ ṣé o.
Wọn àlàáfíà, kò sí nǹkan kan, ara wọn ti ń balẹ̀. Ẹ kàn ní láti deposit ₦50,000 nísìn.
Ṣé ìyá mi? Mi gbọ́.
50,000 ni máa deposit sọ́ra treatment yẹn á máa lọ dáadáa.
50,000?
Bẹ́ẹ̀ ni.
Èló ló ń pè mí?
10,000 ọ̀nà márùn-ún.
Ó jẹ́ 50,000.
Bẹ́ẹ̀ ni màmá.
50 lọ́nà ẹgbẹ̀rún. Yé!
Màmá, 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 ariwo tẹ̀ ń pa ẹ̀ ti pọ̀ jù.
Níbo ni kìtìrì 50,000?
Àwọn patient wà lókè ń disturb wọn.
Mi pariwo, mi ṣe aláriwo, mi ò lówó.
Ẹ má, ẹ ní sùúrù, màmá, ẹ fọkàn balẹ̀, ẹ fọkàn balẹ̀. Ẹ.
Kí ló ṣe mí láàánú mi?
Ah, yes.
Ariwo.
Yes, kí ló dé? Ah, kí ló pariwo? Ṣé àwọn ọmọ hospital lẹ wà?
Màmá ni o, màmá ni o.
50,000.
Kí ló dé? Kí ló ṣẹlẹ̀?
Dókítà ìgbà mi, ọmọ mi ló wà bí lọ́dún 50,000 wá bí ìdẹ̀ló. Wọ́n fún mi lélẹ́yìí sí ni o. Wọ́n ṣe fún mi ní ẹgbàá mi o.
Kí ni mo wí ike girama? Girama mi ní ike.
Grandma.
Kí ló wá débi kẹ̀?
Ọlọ́run
Èmi rè
Ọlọ́run Ọlọ́run
mo wà bí
Ọlọ́run.
girama nínú wa tó fàgbé sí kí ló dé tà sunkún.
Níbo ló lọ? Níbo ló lọ? Àbúrò ẹ̀ ní tọ́bí lè lọ́wọ́ lẹ́nu ọjọ́ yìí bí ọ̀rẹ́ mẹ́gbẹ́ lọ́nà 50 wa mi ò tẹ̀ lówó.
Ẹ màmá, ẹ ní sùúrù. It's okay, ẹ ní sùúrù. Wọ́ọ̀dù wo ni ó wà?
602 ló wà lókè sá.
Six lókè.
Bẹ́ẹ̀ ni sá.
Yí ká lọ lọ, ẹ jẹ́
Ẹ jẹ́ ká lọ wò, ẹ jẹ́ ká lọ wò, ẹ jẹ́ ká lọ wò.
Màmá, ẹ má sunkún mọ́, ẹ jẹ́ ká máa lọ.
máa bọ̀. Ìwé ẹ má bẹ̀rù ká lọ.
Màmá, ẹ má sunkún mọ́.
Ìjọ̀gbọ̀n.
Bye bye.
Mọ́mí ẹ̀rọ mà. Ẹ kú ìjókòó. Ádì mi ń bọ̀. How are you? Hey. Hi.
Action.
Hey,
How was the trip, mommy?
Fine, thank you, my darling. Ẹ kú lè sí that.
Ẹ káàbọ̀.
I'm fine, thank you. Gbà lọ́kẹ́rù mi mọ́.
Gbé wá, gbélé wá.
I miss
I miss you too, mommy.
Tábùn àkọ́kọ́ kọ́ mò ń wò yìí.
Àkànbí ni mama.
Mommy, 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 máa pe gate man, máa pe gate man, mommy, mommy.
Àkànbí, Àkànbí, ó ti jẹ́ kábíyèsí mi o.
Mọ́mí, kí lè sọ?
Bàbá, bí gbogbo ọ̀rọ̀ náà ṣe rí nìyẹn o. Mo ṣẹ̀ṣẹ̀ mọ̀ pé ẹ̀yin ọkùnrin ẹ̀ lọ́rùn. Ìkà mà ni yín o. Kò tí ẹ̀rọ tọmọ tí mo bí fún rárá, mi ò dẹ̀ ní gbà, mi ò ní gbà o.
Ẹ̀yin tọmọ tó bí fún.
Bẹ́ẹ̀ni, ṣé mi ò bímọ fún?
Ẹ̀yin àmọ́ ọjọ́ ọ̀hún sẹ́mi àti ẹ pé ọmọ tá à ń sọ̀rọ̀ ń pa rẹ̀ kì í sọ́kọ́ ẹ ló bí fún.
Bàbá, láàárín èmi àti yín nìyẹn, mo bímọ fún, mi ò dẹ̀ ní gbà. Ẹ tètè bá mi wá nǹkan ṣe sí mi o, torí mi ò lè jẹ́ kí ìyà ìjẹ mi gbé láíláí.
Ẹ kí ló wá fẹ́ ká ṣe sọ̀rọ̀ tó wà nílẹ̀?
Bàbá, ẹ yanjú ẹ. Ẹ yanjú ẹ.
Kápá.
Ẹ pa pátápátá.
Kápá pátápátá.
Bàbá, ẹ pa.
Tó bá rí bẹ́ẹ̀, tó bá jẹ́ pé n tó fẹ́ nù, kò sí wàhálà.
Ohun tí mo fẹ́ nìyẹn.
Ẹ̀ ń bọ̀ sí. Kápá.
Ẹ pa. Ẹ pa.
Wo ibi awíládé ọ̀rọ̀ kù sí. Ibi tá a ti pòkún pópórè tálàyé rẹ̀ ọ̀ dáhùn. Ibi tá a ti pe ìyáálé rẹ̀ rè tí ó sì jẹ́ mi ní wàrà sísà. Ẹ̀yin kí ló kó kọ ìyáálé rẹ̀ náà?
Fọláṣadé ọmọ Àdùkẹ́.
Fọláṣadé ọmọ Àdùkẹ́. Ẹ̀yin ìyá mi òṣòro mọ̀nìgà, ẹ̀yin apanimọ̀ àgún olókìkí òru, ẹ̀yin ajẹ̀dọ̀ èèyàn mẹ́bí. Ẹ̀dùn ọ̀nà, èmi àti yín lájọṣe wọlé rà, àjọṣàwọ lóde ìjẹrò, àjọṣàwọ ọ̀run ọ̀rùn fún àga ni. N wàá torí ẹni méjì pé lónìí o, torí Fọláṣadé ọmọ Àdùkẹ́ ni. Bóun bá ti á dá mi lóhùn láyé, kọ́ lọ lajú sájùlé ọ̀run ni. Mo fẹ́ kú tapátapá, mo fẹ́ kú tojútojú, mo fẹ́ kú timútimú. Bẹ́ẹ̀ ni Fọláṣadé ọmọ Àdùkẹ́ o, Fọláṣadé ọmọ Àdùkẹ́ o, Fọláṣadé ọmọ Àdùkẹ́ o. Èyí tẹ́ mo pè ọ́ lónìí, ń pè ọ́ bí ayé o, ìpè ọ̀run ni mo pè ọ́, kó jẹ́ mi ní wàrà sísà. Bọ́ ọ bá wà ní wèrè òkun kó jẹ́ mi, bọ́ ọ bá wà ní wèrè ọ̀sà kó jẹ́ mi, gbogbo bí ọ bá wà kó dá mi lónìí kíákíá kánmọ́kánmọ́. Ẹ ọ̀kárí, ẹ kárí, ẹ̀yin ẹ kárí, ẹ kárí, ẹ kárí, ẹ ṣeun, ẹ ṣeun.
Ti dáhùn bọ́ọ̀bù délé nìsín, ariwo lọ́mọ gbọ́ tí wọ́n mọ kílẹ̀gbẹ́ lẹ́yìn, tí wọ́n bá ti ń ké wájú lẹ́yìn, tí wọ́n sunkún, tí wọ́n ń gbára dálẹ̀, ìwọ wọn bá wọn sunkún o, Ọlọ́run ní orókún ẹkún o.
Ẹ̀kún ìṣe tèmi, àwọn ló lẹkún kán máa sún lọ. Bàbá, ẹ ṣé, ẹ ṣé, ẹ kú gbogbo gbà, ẹ ṣé.
Ọ̀kàrí, ọ̀kàrí, ẹ ṣeun ẹ̀yin ìyá mi, ọ̀kàrí.
Láyé láyé, ẹ má bàa mi sọ, ẹ má bàa mi sọ. Má màmá mi rárá, má pè mí. Má mọ̀ mi ni o. Ẹ̀yin èèyàn kéèyàn aláìda.
Mọ́mí ẹ dúró, kò rí ọ̀rọ̀ rí bẹ́ẹ̀ ṣe ń rò yẹn mà.
Ẹ dúró náà. Kí ló ní kí dúró fún? Báwo ló ṣe rí?
Ọ̀rọ̀ rí bẹ́ẹ̀ ṣe ń rò yẹn, ọ̀rọ̀ rí bẹ́ẹ̀ ṣe ń rò yẹn.
Ọ̀rọ̀ rí bí mo ṣe rò, kí ló ṣe rí? Wọ́n ti wá pò ẹ̀ nífun padà pátápátá. Kò tí ẹ̀ sí ìtókùn ẹ̀mí ń bẹ̀ o. Nǹkan bá rí kan sọ ẹ́ dà. Kò kàn mí. Tí wọ́n rà àwọn ọmọ òkú ọ̀run yẹn, ìyẹn ló jẹ mí lógún tèmi. Àmọ́ màá wá kọ́ àwọn ọmọ mi. Ìwọ Akànbí, Akànbí, ààyè owó àgọ̀ tójútójú, ojú ẹ̀gọ́ sọ̀dọ̀. Wọ́n ti mú fún ẹ báyìí. Wọ́n ti sọ di ràdàràdà. Wọ́n ti pò pọ̀, o mọ ohun tó ń ṣe mọ́. O ti jẹ̀fọ́ pọ̀ mẹ́wẹ́ẹ́dú. Ìwọ láyé àbákọ̀bí tèmi bọ̀ tẹ́lẹ̀ kọ́ yìí. Lọ́sàn-án gangan ló di gọ̀lúgọ̀.
Mọ́mí, ẹ má bọ̀rọ̀ rí bẹ́ẹ̀ ṣe ń rò yẹn, bọ́rọ̀ ṣe rí gan-an kọ́ yẹn.
Kí ló ṣe rí? Kí lọ̀rọ̀ ṣe rí? Kí ló ṣe fẹ́ rí ju pé fi àjà ọmọ mi lọ? Àwọn ọmọ òkú ọ̀run, àwọn ọmọ tí mo gbójúlé tó yẹ pọ̀ wù ní gbogbo ayé fi nígbà tí ìyá wọn kú, àwọn ọmọ tí wọ́n fi ń rẹ̀ mí lẹ́kún nìyẹn tí mo dẹ̀ gbọ́kànlé wọn. Tẹ̀ wá fẹ́ bá mi, èmi ò tiẹ̀ ní fàyè yẹn lẹ̀ fún yín. Ṣòwárí wọ́n tiẹ̀, ìwọ wàá bẹ̀rù ẹ̀ ń bodè. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Àkànbí, ìbádá ìbásàn, kó tètè dorí kọ̀dọ̀ àwọn òbí tó bí ẹ kí wọ́n mójú tọrọ ẹ, tí wọ́n ti pàkádà rẹ̀ ẹ̀dà sáìdà. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Ìwọ èèyàn kéèyàn, èèyàn rádaràda. Wá kó
Mọ́mí, ọ̀rọ̀ rí bẹ́ẹ̀ ṣe ń rò yẹn mà.
èmi tó bá tún pè mí, tó bá tún pè mí, tó bá tún pè mí, inú àlà lẹ́nu ẹ̀ wò ló ṣe olórí burúkú yìí. Àbí ọkọ̀ jàjàre níra àpọ̀dà.
Ìwọ náà tún mọ́ mi lójú ni, wá ìwọ náà tún bínú lọ ni. Ìwọ náà tún bínú lọ ni.
Ṣé rí bàbá, lẹ́ni tí mo wá yìí, mo wá dúpẹ́ oore lọ́wọ́ yín ni. Mi ò tiẹ̀ mọ ibi tí mo ti fẹ́ bẹ̀rẹ̀. Ṣé wá rí ẹ̀yin àgbà náà ni máa ń pa lówe pé ọmọ tó bá ṣiṣẹ́ déédéé, ó yẹ kó lásìkò ìgbádùn. Àwọn eré tí mo wá bá yín ṣe lénìí, ó yàtọ̀ sí tàtẹ̀yìnwá o. Ẹ̀yin gan eré ìrànwọ́ lénìí. Ah, mo gbéjà wá fún yín ni bàbá. Gbogbo eré ni màá bá yín ṣe. Ṣé ẹ mọ tẹ́lẹ̀ lẹ́yìn ṣe báyìí?
Dákun, tó o bá gbé tó ń gbé bọ́ yìí, tó o bá gbé pàdé mi, ẹ̀mí mi ò bọ̀.
Ṣàṣẹ ń ṣe ni ẹ̀mí yóò lè bọ́. Ẹ̀yẹn ṣàdúró báyìí. Ẹ jẹ́ ká kọ́kọ́ bẹ̀rẹ̀ báyìí.
Ẹ̀mí mi ò bọ̀.
Kò lè bọ́.
Bàbá. Ọ̀hún ní rí ìyọrí ọ̀.
Ìwọ ọmọbìnrin yìí, ó ṣe ẹlẹ́dàá mi lóòótọ́. Tí n bá dáríjì ẹlẹ́dàá mi ò lè dáríjì ẹ. Dúró náà, kí ló fẹ́ kí n tún ṣe fún ẹ? Kò sí nǹkan tó ń fẹ́ láyé tí mi ṣe fún ẹ. Ó ṣe lọ London, ló ń lọ Amẹ́ríkà tó ń para lọ ni. Ṣé nǹkan tó fi sọ fún mi ni pé kò pa mí níyàwó? Ẹjẹ́ ò sọ pé kó má wọlé. Ó tún wá sọ àwọn omi dà báyìí. Ah, ẹlẹ́dàá mi ò lè dáríjì ẹ.
Mommy, why?
Ó ń ṣèyàn ìwọ ó ń ṣekúre, ó kì í ṣe èèyàn.
Mommy, why?
Ìwọ ó ká mi lẹ́yìn ọ̀kan nítorí kó bá lè ráyè jẹ. Ṣé wò mọ̀ pé béèyàn bá ta fàsókè tó yí lóborí, wọ́n bá yí òrìtọ̀ ń wòran. Àṣegbé kan ò dé wá tún sí láyé, àṣepamọ́ ló wà.
Ẹ̀yin olú ọmọ, ọmọ gidi, ẹ̀yin ojúlówó, ẹ̀ máa bọ̀. Ọmọ èmi bàbá yìí. Ẹ máa bọ̀, ẹ máa bọ̀, ẹ máa bọ̀.
Ẹ lọ bá bàbá yín, ẹ lọ bá.
Mommy, mommy, why?
Bàbá yóò bẹ̀rẹ̀. Ó ya èmi pẹ̀lú àwọn ọmọ mi láti ọdún yìí. Ọmọ wèrè, ọmọ ọba tó bí fún babaláwo lèmi ń tọ́jú ni mo pè lọ́mọ gidi. Àṣẹ pirated daughter ló gbé wá sílé mi.
Ẹ wo, ẹ tẹ́kẹ̀, ẹ ti wọlé ọlẹ́ bá sùn.
Daddy.
Má pè daddy, bá daddy mi, bá daddy mi, máa fẹ́ pè sí ẹ̀yin méjèèjì. Pẹ̀lẹ́, ẹsẹ̀ bọ́ sí ilé ọlá pé ẹ máa gbádùn ọ̀gá yìí.
Why? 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 Oh. No! No!
Like an angel in the morning, shooting star across the night. The most beautiful girl I've seen in all my life. Every second spent with you, it's like a day that starts brand new. Girl, I'm so amazed at all the things you do. Yes, I wanna build my whole world around you. So I promise you forever and for always. And girl, you are my sunshine, baby. Don't you go away. Ìyàwó mi, olólùfẹ́ mi, ọ̀rẹ́ mi, aláyọ̀ mi. I will love you forever. Ìyàwó mi, olólùfẹ́ mi, ọ̀rẹ́ mi, aláyọ̀ mi. I will love you forever. I hear music in your words and in the way you call my name. When you're by my side, I can't do anything. You're my best friend, you're my lover. Without you, no one else would do. Through thick and thin, I know we'll make it through. Yes, I wanna build my whole world around you. So I promise you forever and for always. Girl, you are my sunshine, baby. Don't you go away. Ìyàwó mi, olólùfẹ́ mi,
One giving memories to all could be. Should you move earth and sea?
No.
Àǹtí ẹwà, àǹtí ẹwà, kí ló dé wà crisis? Ẹ àǹtí ẹwà, ẹ ṣé ẹ wà beating of inside ni? Ẹ ta ló wà beating you? Who beat you? Abeg, who beat you? Ah, ó ti tán báyìí. Nígbà tá lánàá yẹn bá ti ń ké, ẹ jọ kí lèyìn wá fẹnu òfò ṣé ń gbòòrò téèyàn náà lè wà crisis with join them. Let me join you to cry.
Ayọ̀lá.
Yes, yes, yes.
As I breathe, comes an angel to their king.
Eh, you are doing wedding loss for us, so you are plaintiff. Eh? You dramatize theatre art and 5 minutes for me. So e make me cry. I can't cry for any man like me again. If you want to die sef, I can't cry. My faces e must dry season.
So this is who I am, and this is all I know. And I must choose to live for all that I can give. The spark that makes the power grow. And I must choose to live for all that I can give. The spark that makes the power grow. And I will